La ilaha illallah.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala rasulillahi sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, tẹ́ ń fi ìfẹ́ Ọlọ́run ọba tẹ́ fi ń bá wa bọ̀ lójú iléeṣẹ́ wa Radio Nur nípa àwọn ètò wáàsí tí a máa ń ṣe ní gbogbo ọjọ́ àlàrúbá, ẹ̀yẹn mẹ̀kúrẹ́dì. A ní ká fi tọ́ yín létí wípé program ètò wáàsí wa ní èdè Yorùbá nínú oṣù Ramadan ti ọdún yìí yóò máa wáyé ní gbogbo ọjọ́ Jímọ̀ àti ọjọ́ Sátidé, aago 11 sí aago 12 ó kù ìṣẹ́jú 10. Èyí àǹfààní ńlá ni fún wa láti fi máa gbọ́ àwọn ètò wáàsí àti ìdánilẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀ kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dá sí ètò Ọlọ́run ọba, tẹ́ ẹ fẹ́ dá sí ojú iléeṣẹ́ wa kí wáàsí kó máa wáyé lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀, Ọlọ́run ọba yóò bo oníkálukú wa ní àṣírí. À ń retí ìrànlọ́wọ́ yín lórí nọ́mbà Airtel Money 074 85 62 95. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammadur Rasulullah. Muhammadur Rasulullah. La ilaha illallah.
الحمد لله ذي الفضل والإنعام، فضل شهر رمضان على غيره من شهور العام، خصه بمزيد من الفضل والكرم والإنعام. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له في ربوبيته وإلهيته وأسمائه وصفاته، وأشهد أن محمدا عبده ورسوله، أفضل من صلى وصام، صلى الله عليه وعلى آله وأصحابه البررة الكرام وسلم تسليما كثيرا. أما بعد، فيقول الله سبحانه وتعالى في القرآن الكريم بعد الاستعاذة والبسملة: وذكر فإن الذكر تنفع المؤمنين. وقال الله تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وقال نبي صلى الله عليه وسلم: لكل شيء طريق وطريق الجنة العلم. مستمعون الكرام في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Ọpẹ́ àtẹ̀yìn fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọba tó ní ọlá àti àwọn ìdẹ̀ra.
Alhamdulillah.
Ọba gbogbo àgbáríjọ ayé. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run ọba ó gbé àjùlọ fún oṣù àwẹ̀ Ramadan ju gbogbo oṣù tó kù nínú ọdún lọ. Ọba yìí ó ṣe ẹ̀ṣà oṣù Ramadan pẹ̀lú àlékún ọlá.
Àwọn nǹkan tó dáa àti àwọn ìdẹ̀ra. Mo jẹ́rìí wípé kò sẹ́ni tí ẹ̀sìn tọ́ sí lódodo àyàfi Ọlọ́run ọba nìkan, kò sí onígbákejì fún ọba náà, lórí wípé òun nìkan ló dá àwọn ẹ̀dá rẹ̀ ló sì ń mójútó wọn lójoojúmọ́. Bákan náà òun nìkan ni ẹ̀sìn tọ́ sí, òun ló ní àwọn orúkọ tó dáa àti àwọn ìròyìn tó dáa. Mo jẹ́rìí bákan náà wípé dájúdájú Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
òjíṣẹ́ Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ sì ni ẹrú Ọlọ́run ọba ni. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
òun ló mọ ìrun kí ju ẹnikẹ́ni lọ, bẹ́ẹ̀ sì ni òun ló mọ àwẹ̀ gbà ju ẹnikẹ́ni lọ. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá àwọn sàhábà ti Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá àwọn tábìín, àwọn tábìí tàbíìn, títí fi wá kan gbogbo àwa náà tó ṣe ká ní pé à ń bẹ lójú ọ̀nà Ànábì wa Muhammad
Àmín. Àmín. sallallahu alayhi wa sallam.
ní ti dáadáa títí fi wá di ọjọ́ gbẹ̀ǹde alikiyama, ọjọ́ tí Ọlọ́run ọba kò ní láàánú ẹnìkan àyàfi àwọn ẹni tí wọ́n tẹríba fún òfin rẹ̀. Ọlọ́run jọ̀ọ́ jàre kàwákú àwọn ẹni tí wọ́n ó mórí bọ́ tó bá di ọjọ́ náà.
Allahumma àmín.
Naam, síwájú kí á tó máa tẹ̀síwájú, a kí gbogbo ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀wọ́n jùlọ níbikíbi tẹ́ láǹfààní láti máa gbọ́hùn wa lórí afẹ́fẹ́. Mo ká ní pé a tún ti wá kalẹ̀ báyìí sórí ètò wa, ètò wáàsí Mafuhumul Islam, èyí tí à ń ṣe nínú oṣù Ramadan yìí. Gẹ́gẹ́ bí tí ẹ̀yin náà ṣe rí wípé àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ ó wá nípa àwọn prógámù wa gbogbo ọjọ́ Jímọ̀ àti ọjọ́ Sátidé, aago 11 sí aago 12 iná ni àwọn ìdánilẹ́kọ̀ọ́ yóò mọ̀ wá orí afẹ́fẹ́. Gbogbo èyí tí à ń gbọ́, Ọlọ́run bá kí ó jẹ́ ó ṣe wá láǹfààní.
Allahumma àmín.
Kó ṣe wá ní ẹni tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tí sì ń mú lò.
Àmín.
Síwájú wa tó máa tẹ̀síwájú, aṣàdúrà fáwọn àgbàlagbà àti àwọn ọ̀dọ́, àwọn ẹrúsìn Ọlọ́run ọba lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà tó ṣe ká ní pé owó wọn àti dúkìá wọn wọ́n fi ń ti Ìsìláàmù lẹ́yìn ni. Ọlọ́run kí ó bá a dúró tì wọ́n.
Àmín.
Bá a fi àlùbáríkà sínú iṣẹ́ ìṣe wọn.
Allahumma àmín.
Aṣàdúrà fún bàbá wa ìmáàmù àgbà, ìmáàmù wa Ismail ọmọ Hussein, tá a fi àpọ́nlé àti ọ̀wọ̀ fi dá orúkọ wọn. Ọlọ́run kí ó bá a dúró tì wọ́n.
Àmín.
Iṣẹ́ ìṣe wọn bá a fi àlùbáríkà sí.
Allahumma àmín.
Bàbá wa ìmáàmù wa Ismail ọmọ Hussein, àfi kí gbogbo ìjẹ́ ìmáàmù àti ìjẹ́ àfáà tí wọ́n ń bẹ nínú ìlú Gabon yìí, Ọlọ́run kí ó dúró ti oníkálukú wa.
Allahumma àmín.
Bákan náà kí bàbá wa President des Sages Alhaji wa Abdulrazak Sọláhi, Ọlọ́run kí ó bá a dúró tì wọ́n.
Àmín.
Iṣẹ́ ìṣe wọn bá a fàlùbáríkà sí.
Allahumma àmín.
Ní àdáyanrí, àwa kí bàbá wa tó ṣe ká ní pé àwọn náà ni wọ́n bí wa lọ́mọ, wọ́n ń tọ́ wa, wọ́n ń rè wá sójú ọ̀nà ẹ̀sìn Ìsìláàmù yìí títí a fi wá da ẹni tí a dà lẹ́nìí. Bàbá wa tá a fi àpọ́nlé àti ọ̀wọ̀ fi dá orúkọ wọn, Ustazuna Aisa Hussein Kuglenu.
Adamallahu hayata Sheikh.
Ọlọ́run kí ó bá wa gùn wọ́n lẹ́mìí.
Àmín.
Iṣẹ́ ìṣe wọn bá a fàlùbáríkà sí.
Allahumma
Àlàáfíà tó péye, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣe àfẹ́kù rẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ ká rí ọ̀pọ̀ àǹfààní ìmọ̀ lọ́dọ̀ wọn.
Àmín.
Bákan náà ìyá tí wọ́n bí wa lọ́mọ níbikíbi tí wọ́n bá ń bẹ lọ́wọ́lọ́wọ́, àánú Ọlọ́run kò ń gẹ̀ẹ́rẹ́ Ọlọ́run orí ajẹ́njẹ́ tán rẹ̀ tí a mọ̀ sí àlùbáríkà kó máa ṣàn lọ sọ́dọ̀ wọn. Ọlọ́run ò ṣe wá ní irinṣẹ́ ìdùnnú fún wa.
Àmín.
Má ṣe wá ní irinṣẹ́ ìbànújẹ́ fún wa.
Allahumma àmín.
Wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. Naam, gbogbo ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀wọ́n jùlọ, ìdánilẹ́kọ̀ọ́ wa tèní yóò máa dálé lórí al-mawdu al-a'dharul mubihatu lil-fitri.
Na'am.
A máa fúnra wa ní àlàyé nípa àwọn àwíjàre tó lẹ́tọ̀ọ́ tàbí àwọn nǹkan tó lè ṣe okùnfà tí mùsùlùmí òdodo yóò fi wá fi àwọ̀ oṣù Ramadan sílẹ̀ láti fi wá dá padà lẹ́yìn oṣù Ramadan. Àwọn àwíjàre wọ̀nyí tí a fẹ́ máa kà fúnra wa, Ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ kan tó ṣe ká ní pé mùsùlùmí kọ̀ọ̀kan lọ́kùnrin àti lóbìnrin wọ́n gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Nítorí ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn kan ni tó ṣe ká ní pé mùsùlùmí gbọ́dọ̀ wádìí rẹ̀ náà síwájú kí ọtọ́ máa ń ṣe. Ọlọ́run ọba kí ó tẹ́wọ́ gba àwọn ìbáàdà wa lọ́wọ́ wa.
Allahumma amin.
Ala awwalu almaradu. Idha kana as-sa'imu maridan wa khafa an yashtadda alayhi maraduhu.
Allahu akbar.
Àkọ́kọ́ nínú àwọn nǹkan tó lè ṣe okùnfà tàbí àwọn àwíjàre tí yóò jẹ́ kí a fi àwẹ̀ oṣù Ramadan sílẹ̀ láti fi lè dá padà lẹ́yìn oṣù Ramadan, a rí àmódi. Àmódi ó jẹ́ kan bẹ̀. Nígbà tí aláwẹ̀ bá kó àmódi tó wá ń bẹ̀rù wípé tóun bá lọ gba àwẹ̀ oṣù Ramadan, àmódi yìí yóò tó máa ní agbára fikún ni. Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní kí ó fi àwẹ̀ oṣù Ramadan gbígbà kó fi í sílẹ̀, lẹ́yìn oṣù Ramadan yóò wá san padà. Èyí ló fà á Ọlọ́run ọba ìfi wá ń ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ nínú Al-Qur'ani ìwé òfin. Lẹ́yìn ìgbà tí a wá ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run níbi aburú èṣù ẹni tí Ọlọ́run bá gbé jìnnà sí àánú rẹ̀, a bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wa pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. A'udhu billahi minash shaitani rajim.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir rahmanir rahim. Faman kana minkum maridan aw ala safar fa'iddatu min ayyamin ukhar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń fún wa lálàyé nínú Al-Qur'ani wípé
فمن كان منكم مريضا أو على سفر
ẹnikẹ́ni tó bá ń bẹ nínú àárẹ̀, ẹnikẹ́ni tó bá ń bẹ nínú àmódi tàbí ó ń bẹ nírìn àjò tí kò fi lè wá gba àwẹ̀ oṣù Ramadan, ǹjẹ́ àwọn gbèsè àwẹ̀ tó fi sílẹ̀ yóò dá padà lẹ́yìn oṣù Ramadan.
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
Fa'iddatu min ayyamin ukhar. Ǹjẹ́ ẹnikẹ́ni tó bá ṣe ká ní pé ń bẹ nínú àmódi tí àmódi yìí kò wá lè jẹ́ kí ó gba àwẹ̀ oṣù Ramadan, abẹ́nikẹ́ni tí ń bẹ ní ìrìn àjò, Ìsìláàmù gbà á níyànjú wípé tí ìrìn àjò náà tí yóò bá kó ìnira bá kí ó fi àwẹ̀ náà sílẹ̀, yóò wá dá padà lẹ́yìn oṣù Ramadan. Jàmáà lọ́kùnrin àti lóbìnrin, oríṣiríṣi àmódi ló sì wá ń bẹ. Àwọn àmódi kan ń bẹ tó já sí wípé àmódi kéékèèké ni tí kò lè kó ìnira bá aláwẹ̀. Irú àwọn àmódi bẹ́ẹ̀ kò lè jẹ́ kí a fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan. Èèyàn gbọ́dọ̀ gba àwẹ̀ náà kí ó fi pọ́n oṣù náà lé. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú àwọn aláwẹ̀ tó ṣe ká ní pé bí nǹkan díẹ̀ bá ti kàn wọ́n báyìí, erí díẹ̀ ní ń fọ́, yóò wá fi èyí hùn yóò fi máa kẹ́ra wípé à erí kan ní ń fọ́ mi, n ó fi àwẹ̀ náà sílẹ̀. Má ṣe báwọn, bẹ̀rù Ọlọ́run ọba. Tó bá ṣe ká ní pé àmódi tí ń ṣe ọ́ kò ní kó ìnira bá ọ láti má fi gba àwẹ̀ oṣù Ramadan, ẹ gba àwẹ̀ náà kí Ọlọ́run ọba kó ba lè tẹ́wọ́ gbà á lọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ sì ni jàmáà lọ́kùnrin àti lóbìnrin, àwọn àmódi kan ń bẹ tó ṣe ká ní pé tí èèyàn bá tún lọ gba àwẹ̀ sórí rẹ̀ àti rí ìwòsàn yóò ní agbára díẹ̀. Irú ẹni tó bá ń bẹ nínú àmódi bẹ́ẹ̀ tó ṣe ká ní pé tó bá lọ gba àwẹ̀ àti rí ìwòsàn yóò le díẹ̀. Ǹjẹ́ Islam ó gba Olúwa rẹ̀, ó gbà á níyànjú wípé kí ó fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan kí ó ba lè rí ìwòsàn, ní tìtorí wípé àlàáfíà ó ṣe kókó nínú ìgbésí ayé mùsùlùmí. Àlàáfíà láàní tí a fi jọ́sìn fún Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà tí àlàáfíà yìí tó bá ti wá padà wá fún, ǹjẹ́ yóò bẹ̀rẹ̀ sí ń gba àwẹ̀ tó kù nínú oṣù Ramadan tàbí yóò san àwọn àwẹ̀ tó ti dí tẹ́lẹ̀ rí tí a bá ti parí àwẹ̀ oṣù Ramadan náà bù ṣe.
Bákan náà, àwọn àmódi kan ń bẹ, oríṣi àwọn àmódi kan ń bẹ tó ṣe ká ní pé bẹ́ẹ̀ bá tún lọ gba àwẹ̀ sórí rẹ̀, ó ṣeé ṣe kí ó kó ìparun bá ọmọ èdè ènìyàn àbí kí ó fa ikú fún onítọ̀hún. Bẹ́ẹ̀ bá ń bẹ nínú àwọn àmódi bẹ́ẹ̀ tó ṣe ká ní pé àwẹ̀ gbígbà ó lè fa ìparun fún ni, Ìsìláàmù tún fún wa níyọ̀dá wípé kí a fi àwẹ̀ gbígbà sílẹ̀ kí a má fi rí ìparun. Náà ló fà Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an wípé
La yukallifu Allahu nafsan illa wus'aha.
wùsàáhà. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń fi yé wa wípé nǹkan tí ọmọ èdè ènìyàn ò lè ṣe òun ò fi kọ́ lọ́hùn, n tí ó ju ẹni lọ Ọlọ́run ọba kò fi kọ́ wa lọ́hùn. Kí a gba àwẹ̀ náà ní òdiwọ̀n bí tí àlàáfíà wa ṣe mọ. Bálàáfíà ò bá sí, ǹjẹ́ àwọn àwẹ̀ tí a dí á dá padà lẹ́yìn oṣù Ramadan. Bákan náà Ọlọ́run bá ń fi yé wa nínú Al-Qur'an, wa qala ta'ala fattaqullaha mastata'tum. Ọlọ́run fi yé wa yín pé ẹ bẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bí tí agbára yín ṣe ma, ẹ má ṣe ju ara yín lọ. Ó bá lálàáfíà, tàlàáfíà náà kò tẹ̀wọ̀n dáadáa, tí kìí ṣe yí pé o fẹ́ fi tan Ọlọ́run ọba jẹ ni, kò wá sẹ́ni tó lè tan Ọlọ́run ọba jẹ, òun tan ara rẹ jẹ ni. Bí àlàáfíà ò bá sí, fi àwẹ̀ náà sílẹ̀ lẹ́yìn oṣù Ramadan, ó dá padà. Amma maradu alladhi la yurja buru'uhu fa innahu yut'imu an kulli yawmin miskinan. Bákan náà àwọn àmódi kan bẹ tó ṣe ká ní pé àrídájú ò sí fún wa wípé aláàrẹ̀ yóò padà rí ìwòsàn. Ẹni bá ń bẹ lórí ìṣesí bẹ́ẹ̀ tó ṣe ká ní pé àmódi náà ó ní agbára, kò sí ohun tí ó fi wá láyà balẹ̀ wípé aláàárẹ̀ yóò padà rí ìwòsàn. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní yóò fún àwọn aláàwẹ̀ aláìní ní oúnjẹ ní òwúrọ̀ àti ìrọ̀lẹ́ títí àwẹ̀ náà yóò fi parí. Èyí ń iná ni yóò rọ́pò àwọn àwẹ̀ tí kò láǹfààní láti gbà. Èyí ni wípé aláàwẹ̀ tí àmódi dé wá bá, àmódi náà wá rí wípé ó ní agbára, ó ṣeé ṣe kó já sí wípé yóò jẹ́ Ọlọ́run ọba nípè. Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ àwọn fámìlì rẹ̀ tàbí àwọn ọmọ rẹ̀ wọ́n mọ̀ fún àwọn aláàwẹ̀ aláìní ní oúnjẹ. Èyí ni yóò rọ́pò àwẹ̀ tí aláìsàn kò ní agbára láti gbà nínú oṣù Ramadan. Athani asafar bisharti an yakuna limasafatin ba'idatin yashukku fiha as-sawm. Ẹlẹ́kejì nínú àwọn àwíjàre tàbí àwọn nǹkan tó lè ṣe okùnfà tí èèyàn ń fi fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan láti fi dá padà lẹ́yìn oṣù Ramadan, iná ni ìrìn àjò. Pẹ̀lú májẹ̀mú wípé kí ìrìn àjò náà ó jẹ́ ìrìn àjò tó jìn tó sì mú ìnira dání, kí irú ẹni bẹ́ẹ̀ kó máa wá bẹ̀rù wípé ó ṣeé ṣe kí òun rí ìnira tóun bá lọ gba àwẹ̀ nínú ìrìn àjò yìí. Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ àfúníyọ̀dá wípé kí ó fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan, yóò wá san àwọn gbèsè àwẹ̀ náà lẹ́yìn oṣù Ramadan. Lidha qala Allahu ta'ala, Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'an wípé faman kana minkum maridan aw ala safar fa iddatu min ayyamin ukhar.
Fa'iddatun min ayyamin ukhar.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yín fi ń yé wa wípé
Faman kana minkum maridan aw ala safar
ẹnikẹ́ni tó bá ń bẹ nínú àárẹ̀ tàbí ń bẹ nírìn àjò tí kò fi lè wá gba àwẹ̀ oṣù Ramadan, dàtò min ayyamin ukhar.
fa'iddatun min ayyamin ukhar.
Ǹjẹ́ àwọn gbèsè àwẹ̀ tó jẹ yóò dá padà lẹ́yìn oṣù Ramadan. Athalithu alhamil idha khafat ala nafsiha wa janiniha mina sawmi. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn nǹkan tó lè ṣe okùnfà tí mùsùlùmí yóò fi fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan láti fi lè dá padà ní ọjọ́ mìíràn, èyí náà ni oyún níní. Obìnrin tí ń bẹ lábara méjì tó sì wá ń bẹ̀rù ẹ̀mí ara rẹ̀ wípé N ó rí ìnira tí mo bá gba àwẹ̀ sórí oyún tí mo ní. Tàbí bẹ́ẹ̀ kọ́, ń bẹ̀rù wípé ọmọ tí ń bẹ nínú inú rẹ̀ yóò máa rí ìnira tóun bá gba àwẹ̀ oṣù Ramadan yìí. Ǹjẹ́ irú obìnrin bẹ́ẹ̀, Islam ní kí ó fi àwẹ̀ gbígbà sílẹ̀, yóò wá san àwẹ̀ náà padà lẹ́yìn oṣù Ramadan. Bẹ́ẹ̀ sì ni a rí wípé oríṣiríṣi obìnrin ní ń bẹ.
Na'am.
Àwọn obìnrin kan ń bẹ tó ṣe ká ní pé Ọlọ́run ọba ó fún wọn ní àlàáfíà tayọ bẹ́ẹ̀, tó ṣe ká ní pé tòun ti wí pé ń bẹ nínú oyún àti gba àwẹ̀ náà kò ní nira fún. Bẹ́ẹ̀ sì ni àti gba àwẹ̀ náà kò ní ọmọ tí ń bẹ nínú rẹ̀ kò ní ní ìnira. Àlàáfíà ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run bá yọ̀dá fún wa. Irú obìnrin bẹ́ẹ̀ tó bá ṣe ká ní pé àwẹ̀ gbígbà rẹ̀ kò ní kó ìnira bá, bẹ́ẹ̀ sì ni kò ní kó ìnira bá ọmọ tí ń bẹ níkùn rẹ̀, ǹjẹ́ èyí tó fi ń dájú fún náà ni wípé kí ó gba àwẹ̀ nínú oṣù Ramadan. Náà ló fa Ọlọ́run máa fi ń yé wa wípé wa an tasumu khairul lakum in kuntum ta'lamun.
إن كنتم تعلمون.
Ọlọ́run máa fi ń yé wa wípé
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
khairul lakum in kuntum ta'lamun. Tí èèyàn bá lè gba àwẹ̀ náà nínú oṣù Ramadan láláì rí ìnira, òun ló fi ń dájú. Bẹ́ẹ̀ sì ni a rí àwọn obìnrin míì tó ṣe ká ní pé tó bá ti lóyún báyìí ló bá tán, ó yọ̀lẹ́jú só lọ, la ilaha illallah. Àti ṣiṣẹ́ ilé pàpà wàhálà ni, ara rẹ̀ kò lè gba ìyà. Obìnrin bẹ́ẹ̀ ẹ rí wípé àti gba àwẹ̀ yóò nira fún wọ́n ní irú obìnrin bẹ́ẹ̀ kó má ní ara rẹ̀ lára tí kò bá lè ní agbára láti fi gba àwẹ̀ náà, ǹjẹ́ kí ó máa jẹun lẹ́yìn ìgbà tó bá ti sọ̀kalẹ̀ bùṣe tó ti bímọ, yóò wá dá àwọn àwẹ̀ náà padà lẹ́yìn oṣù Ramadan. Arrabi alhaidu wan nifas wajaba alalhaidi wan nufasai al-iftar wa idha samat fa inna sawmaha batilun. Ẹlẹ́kẹ̀rin nínú àwọn nǹkan tó lè ṣokùnfà tí èèyàn ń fi fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan tàbí àwọn àwíjàre tó fẹsẹ̀ rinlẹ̀ láti fi àwẹ̀ gbígbà sílẹ̀ tá a fi wá dá padà lẹ́yìn oṣù Ramadan, á rí ẹ̀jẹ̀ hélà tàbí ẹ̀jẹ̀ ìbímọ. Ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún obìnrin tí ń ṣe hélà lọ́wọ́ tàbí obìnrin tí ẹ̀jẹ̀ hélà ń jáde lára rẹ̀ wípé kó fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan. Lẹ́yìn oṣù Ramadan yóò wá dá àwọn àwẹ̀ náà padà. Tó bá lọ ní òun ó gba àwẹ̀ náà tipátipá tí sì ń bẹ nínú ẹ̀jẹ̀ hélà tàbí ẹ̀jẹ̀ ìbímọ, kó mọ̀ pé òun febi panú lásánlàsàn ni. Alkhamisu kíbaru sinni wa sheikhukhọ.
Allahu akbar.
Ẹlẹ́karùn-ún nínú àwọn nǹkan tó lè ṣe okùnfà tí èèyàn ń fi fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan láti fi dá padà lẹ́yìn oṣù Ramadan, ẹ̀yìn náà ni ogbó dídà. Ẹni tó ti dàgbà tó dogbó, lápèjúwe àgbàlagbà tó ti ní 90 ans tàbí 100 ans tàbí jù bẹ́ẹ̀ lọ, ẹ rí i pé bẹ́ẹ̀ bá ti ní irú àwọn ọdún bẹ́ẹ̀ àti febi panú a máa ní agbára díẹ̀. Irú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ wọ́n ní kí wọ́n fi àwẹ̀ gbígbà sílẹ̀, kí wọ́n máa jẹun. Ash-shaykhul harimu alladhi la yaqdiru ala siyami yubahu lahu an yuftira wa alayhi kulla yawmin fidiyatu ta'ami miskinin min ghalibi kutihi. Wọ́n ní bàbá àgbàlagbà tàbí ìyá àgbàlagbà tí kò ní agbára láti gba àwẹ̀ kò lè febi panú mọ́. Wọ́n ní a ṣe lẹ́tọ̀ọ́ fún wípé kó fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan. Yóò máa wá fún àwọn aláàwẹ̀ aláìní, yóò máa fún wọn ní oúnjẹ ní òwúrọ̀ àti ìrọ̀lẹ́ títí àwẹ̀ náà yóò fi parí. Ní àwọn oúnjẹ tó da, oúnjẹ tí òun náà nífẹ̀ẹ́ sí, kó má já sí pé ìrẹsì tó da ní máa ń jẹ, àwọn màkàrónì tó da ní máa ń jẹ, ṣùgbọ́n tó bá fẹ́ fún àwọn aláàwẹ̀ aláìní lóúnjẹ, yóò wá lọ wá àwọn ìrẹsì ṣakabula kan, àwọn màkàrónì bẹ́ẹ̀ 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 tí ó jẹ́ olówó pọ́kú, wọ́n ní má ṣe báwọn.
Àgbàlagbà tí ò lè febi panú mọ́, tí ọdún orí rẹ̀ ó ti kọjá àlà, wọ́n ní kò ní gba àwẹ̀ ní oṣù Ramadan, yóò máa fún àwọn aláàwẹ̀ aláìní ní oúnjẹ. Èyí iná ni yóò máa rọ́pò àwẹ̀ tí ò láǹfààní àbí àwẹ̀ tí ò ní agbára láti fi gbà nínú oṣù Ramadan. Wa idha zala al-udhru al-mubihu lil-iftari fi athna'i an-nahari ka an tahurat al-khaidu wan-nufasa'u aw qama al-musafiru wajaba al-imsaku bakiyata al-yawmi ihtiraman lish-shahri. Àwọn àwíjàre tàbí àwọn nǹkan tó lè ṣokùnfà tí èèyàn ń fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan, báwọn kìíní wọ̀nyí tí wọ́n bá ti wá dúró gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ hélà tí ń jáde tẹ́lẹ̀, wọ́n ní tó bá lọ dúró, tàbí ẹ̀jẹ̀ ìbímọ bẹ́jẹ̀ náà bá dúró, tàbí ẹni tí ń bẹ nírìn àjò tó bá ti wá dé inú ìlú tí ń lọ, ó ti di ọ̀ranyàn fáwọn ẹni bẹ́ẹ̀ wípé kí wọ́n gba àwẹ̀ nínú àwọn ọjọ́ tó kù nínú oṣù Ramadan láti fi ṣe àpọ́nlé oṣù náà. Wa man la yastati'u sawma illa bimashaqqatin aw bi ahadil asbabi sabiqa fa alayhi sawmu ayyamin ukhra mina sanati muqabila la ayyami allati aftara fiha. Ẹni tí ò bá lè gba àwẹ̀, tí àwẹ̀ náà jẹ́ ìdààmú fún tàbí ìnira, tàbí kò lè gba àwẹ̀ ní tìtorí àwọn nǹkan tí a kà kọjá, àwọn àwíjàre tá a kà kọjá, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní ǹjẹ́ yóò fi àwẹ̀ gbígbà sílẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn kinní wọ̀nyí bá ti dúró gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ hélà, ẹ̀jẹ̀ ìbímọ tàbí ìrìn àjò tí ó ní ìnira nínú. Bí ó bá ti wá parí ìrìn àjò náà bù ṣe, yóò wá dá àwọn àwẹ̀ náà padà sáàyè wọn lẹ́yìn oṣù Ramadan. Liqawlihi ta'ala, iná ló fa ni Ọlọ́run bá fi ń sọ fún wa nínú Al-Qur'ani wípé faman kana minkum maridan aw ala safar fa iddatu min ayyamin ukhar.
فعدة من أيام أخر.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ìfihàn wa wípé
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
fa iddatu min ayyamin ukhar. Ẹnikẹ́ni tó bá ń bẹ nínú àárẹ̀ tàbí ń bẹ nírìn àjò tí kò fi lè wá gba àwẹ̀ oṣù Ramadan,
فعدة من أيام أخر.
min ayyamin ukhar. Ǹjẹ́ àwọn gbèsè àwẹ̀ tó fi sílẹ̀ yóò dá padà ní ọjọ́ mìíràn lẹ́yìn oṣù Ramadan. Inna rahmatallahi wasi'atun wa ni'amahu ala ibadihi kathiratun. Dájúdájú àánú Ọlọ́run ọba ọmọ nfẹ́, bẹ́ẹ̀ ni àwọn ìdẹ̀ra tó ṣe fáwọn ẹrú rẹ̀ ó bò háyà kò lóǹkà. Yakulu ta'ala wa huwa asdaqul qailin. Ọlọ́run ọba tí ọlá ẹ̀ ga, òun ni ọba tí máa ń sọ òdodo jù. Ń sọ fún wa nínú Al-Qur'ani wípé yuridullahu bikumul yusr wala yuridu bikumul usr. Ọlọ́run ọba ń fẹ́ ìrọ̀rùn fún yín, ìrọ̀rùn ni Ọlọ́run ọba ń fẹ́ fáwọn ẹrú rẹ̀, kò fẹ́ ìnira fún wa. Iná ló fà á ló fi fi àwọn òfin náà lélẹ̀ bẹ́ẹ̀. Amma ash-shaykhu wal-maridu faqad ubiha lahumal fitru ma'al fidya. Wọ́n ní ṣùgbọ́n àwọn àgbàlagbà tí wọ́n ti dógbó tó ṣe ká ní pé wọ́n lè febi panú mọ́, àbí ẹni tí àárẹ̀ ọgbẹ́ ẹnu ń bẹ fún, wọ́n ní irú àwọn ẹni bẹ́ẹ̀ a ṣe é lẹ́tọ̀ọ́ fún wọn kí wọ́n fi àwẹ̀ gbígbà sílẹ̀ nínú oṣù Ramadan, ṣùgbọ́n wọ́n máa wá fún àwọn aláàwẹ̀ aláìní ní oúnjẹ lówùúrọ̀ àti ìrọ̀lẹ́, èyí ni yóò rọ́pò àwẹ̀ tí wọ́n láǹfààní láti gbà. Dalilu dhalika qala Allahu ta'ala. Ìtọ́ka lórí ohun tí à ń sọ yìí, iná ni ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, níbi tí Ọlọ́run ọba ń ṣàlàyé fún wa nínú Al-Qur'ani wípé
وعلى الذين يطيقونه فدية طعام مسكين. وعلى الذين يطيقونه فدية طعام مسكين.
kunahu fidiyatun ta'amu miskin. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga Ń fi yé wa wípé àwọn àgbàlagbà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ti dógbó, tí wọ́n lè febi panú mọ́, àbí àwọn ẹni tó ṣe ká ní pé ọgbẹ́ ẹnu ń dà láàmú, Ọlọ́run bá fi yé wa wípé wọ́n ń fún àwọn aláàwẹ̀ aláìní ní oúnjẹ ní òwúrọ̀ àti ìrọ̀lẹ́. Oúnjẹ tí wọ́n ń fún wọn nínì náà ni yóò rọ́pò àwẹ̀ tí wọ́n láǹfààní láti gbà. Ǹjẹ́ ní báyìí gbogbo ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀wọ́n jùlọ, ẹni tí a mú dání nípa àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí iná ni wípé ẹni tí ọgbẹ́ ẹnu ń dà láàmú tá mọ̀ sí ìṣẹ́, àbí ẹni tó ṣe ká ní pé ó ti dàgbà, ó ti dógbó tí kò lè febi panú mọ́, àbí aláàárẹ̀ tó ṣe ká ní pé àárẹ̀ tí ń ṣe yìí, a rí wípé kò sí àrídájú kan fún wa wípé yóò tún padà sáyé mọ́. Irú àwọn ẹni bẹ́ẹ̀ kí wọ́n fi àwẹ̀ gbígbà sílẹ̀, wọ́n wá dá padà lẹ́yìn oṣù Ramadan. Ṣùgbọ́n àwọn ẹni tó ṣe ká ní pé àwọn obìnrin tó ṣe ká ní pé wọ́n ń fọ́mọ ní ọyàn mu, tàbí obìnrin tó ṣe ká ní pé ń ṣe ẹ̀jẹ̀ hélà lọ́wọ́, àbí obìnrin tí ń bẹ ní oyún, àwọn eléwọ̀n yìí wọ́n fi àwẹ̀ sílẹ̀, ṣùgbọ́n wọ́n dá padà lẹ́yìn oṣù Ramadan. Ṣùgbọ́n a rí pé ọ̀pọ̀ nínú àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àwọn ìyá wa, ó dà gẹ́gẹ́ bíi pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí kì í tí ì yé wọn dáadáa. Àìmọye obìnrin tó ṣe ká ní pé àwọn oṣù Ramadan tí èṣí ń bẹ lọ́rùn rẹ̀, ó lè já sí pé ń bẹ lóyún ní ààwẹ̀ Ramadan tó kọjá lọ ni ní òfin láǹfààní láti gba àwẹ̀ náà, yóò kò wá ní wá san gbèsè tó jẹ títí Ramadan mi yóò tún wá wá. Ìsìn ni yóò máa sọ wípé à ìmáàmù, ẹ dákun, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè, àwẹ̀ tí èṣí, mo jẹ gbèsè n ò san tán, Ramadan mi ló tún ti wáyìí, mo tún ń fọmọ lọ́mú mu àbí mo tún ń bẹ ní oyún, báwo ni n ó ṣe gbà? Ẹ dákun, ẹ má jẹ́ kí a máa ṣe yẹ̀yẹ́ pẹ̀lú ẹ̀sìn wa, ẹ̀sìn Islam. Àwa náà mọ̀ dáadáa wípé bí káàdì ṣèjú ti ń bẹ lọ́wọ́ rẹ, tó bá ti fẹ́ kú, tó bá ti ń kú nǹkan bí oṣù 3 àbí oṣù 4 ló ti máa sáré láti renouveler káàtó ọ̀hún.
Sáré.
Ó wá jẹ gbèsè àwẹ̀ Ramadan tí èṣí ọ̀sán títí Ramadan mi tún wọlé, ó wá sọ pé ìmáàmù, mo ń bẹ lóyún ni, mo ti ń lóyún. Bàbá tó wá sọ wípé èyí ṣe tó tètè san, yóò wá ní pé ìmáàmù ṣe mọ̀ pé èèyàn yín programme oyún, ọmọ pé èèyàn yín programme rẹ̀ nígbà tó jẹ àwẹ̀ oṣù Ramadan tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀. Tá a bá ti parí Ramadan lẹ́ẹ̀kan náà, ó yẹ kó tètè san ni, ó tètè san. Tó bá mọ̀ pé o tún fẹ́ bímọ míì, ó san ná kó tó wá di wípé ó lóyún. Àbí obìnrin tó ṣe ká ní pé yín fọ́mọ ní ọyàn mu, yóò wá pé à ń ò mọ̀ fún àwọn aláìní aláàrẹ̀ ní oúnjẹ, yóò rọ́pò àwẹ̀ tí n ò gbà láà. Obìnrin tí ń bẹ lóyún, àbí èyí tí ń fọ́mọ lọ́yàn mu, àbí èyí tí ó ní ẹ̀jẹ̀ hélà, àbí ẹni tí ń rìn àjò, àwẹ̀ náà ẹ̀ dá padà ní o lẹ́yìn oṣù Ramadan. Kì í ṣe pé ẹ fún àwọn aláwẹ̀ lóúnjẹ, ẹ dá padà ní. Ọlọ́run bá kí ó ṣe àmàna oníkálukú wa.
Àmín.
Naam. Lẹ́yìn ìgbà tí a ti gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tí ó lè ṣe okùnfà tàbí àwọn àwíjàre tí ó jẹ́ ká fi àwẹ̀ oṣù Ramadan sílẹ̀ láti fi lè dá padà lẹ́yìn oṣù yìí, a tún mọ gbọ́ àlàyé nípa ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ fún ìmọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin nínú oṣù Ramadan. Ìdájọ́ tí ń bẹ fún kínní, ìdájọ́ kan ni tó ṣe ká ní pé mùsùlùmí kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀, nítorí mùsùlùmí tá a jẹ́ lóde òní, àwádìí ẹ̀sìn Ìsìláàmù náà, a kàn ń ṣe ẹ̀sìn Ìsìláàmù náà, à ń ṣe bó ṣe wù wá ni, tí Ànábì wa Muhammad kò sì gbà wá níyànjú bẹ́ẹ̀. Hukmul jima'i nasiyan, ìdájọ́ tí ń bẹ fún ìmọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin ó pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́, ó ṣeé ṣe kó já sí wípé a ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin ní ti ìgbàgbé, ìdájọ́ tí ń bẹ fún ọ̀tọ̀ ló wà. Bẹ́ẹ̀ sì ni ó lè wáyé kó já sí wípé a mọ̀ọ́mọ̀ tá a fi ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin, tó bá wáyé bẹ́ẹ̀, ìdájọ́ òní ń bẹ fún, ó yẹ kí a nímọ̀ nípa rẹ̀. Hukmul jima'i nasiyan, ìdájọ́ tí ń bẹ fún ẹni tó bá gbàgbé tó sì wá ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní ọ̀sán oṣù Ramadan.
Man jama'a imra'atahu nasiyan fi nahari Ramadan fa alayhi al-qada'u wal kafara. Ẹnikẹ́ni tó bá gbàgbé tó wá ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní ọ̀sán oṣù Ramadan, wọ́n ní àwẹ̀ rẹ̀ tí ó gbà, àwẹ̀ náà ti bàjẹ́, yóò sì wá dá àwẹ̀ náà padà lẹ́yìn oṣù Ramadan pẹ̀lú ìtanràn. Dalilu dhalika anna al-arabiyya al-mujami'a fi nahari sawmi jaa yas'al fa akhbarahu rasulu sallallahu alayhi wa sallam bi anna alayhi al-qada'a wal kafara.
Allahu akbar.
Ìtọ́ka rẹ̀ iná ni wípé láwùbáwá kan ó bá ìyàwó rẹ̀ ní àjọṣepọ̀ ní ọ̀sán oṣù Ramadan lẹ́ni tó gbàgbé, ó wá wá sọ́dọ̀ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
lẹ́ni tí ń ṣe ìbéèrè wípé ààyè òjíṣẹ́ Ọlọ́run ọba, mo ti dáràn o, mo ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó mi ní ọ̀sán oṣù Ramadan, ṣùgbọ́n ní ti ìgbàgbé ni o, ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba, báwo ni n ó ṣe é gbà? Ìlànà bí wá sọ fún wípé àwẹ̀ tó gbà, àwẹ̀ náà ti bàjẹ́, bẹ́ẹ̀ sì ni ó tún wá tán ràn. Waqad ajma'a al-ulama'u ala anna al-mujami'a nasiyan fi nahari sawmi alayhi al-qada'u wal-kafara sawa'u anzala aw lam yunzil. Wọ́n ní ẹnu àwọn olùmọ̀ ó ti wá kò lórí wípé ẹni tó bá báyàwó rẹ̀ ní àjọṣepọ̀ ní ọ̀sán oṣù Ramadan lẹ́ni tó gbàgbé, wọ́n ní yóò dá àwẹ̀ náà padà, bẹ́ẹ̀ sì ni yóò tún wá tán ràn. Ó ṣeé ṣe kó já sí pé nígbà tí ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ kí nǹkan ọmọkùnrin rẹ̀ kí ó dà àbí kí ó má dà, èyí yòówù tó bá ti jẹ́ nínú méjèèjì, yóò dá àwẹ̀ náà padà, bẹ́ẹ̀ sì ni yóò tán ràn. Wal-kafaratu hiya itqu raqaba faman lam yajid fasiyamu shahrayni mutatabi'ayn faman lam yajid fa it'amu sittina miskina. Títàràn tí a wá ń sọ nípa rẹ̀ yìí, wọ́n ní àkọ́kọ́ náà yóò bọ́ òkun ẹrú kó lọ́rùn fún obìnrin kan tó jẹ́ olùgbàgbọ́ òdodo tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Kò sì gbọ́dọ̀ wá kọnu ìfẹ́ sí irú arábìnrin bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí ó bá ti yọ ọ́ jáde bùṣe lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní kínní ó gbọ́dọ̀ ṣe ní tìtorí tí Ọlọ́run ọba ni. Tó bá lọ kọnu ìfẹ́ sí lẹ́yìn ìgbà tó ti yọ ọ́ jáde kó lọ́gbà ẹ̀wọ̀n, ǹjẹ́ kò tí ì tọ́ràn kan níwájú Ọlọ́run ọba. Àti wípé ó ṣeé ṣe kí ó má ní agbára láti bọ́ òkun ẹrú kó lọ́rùn irú obìnrin bẹ́ẹ̀, kó já sí pé owó tí wọ́n ní kó san ní ọ̀dọ̀ ìjọba kí owó náà kó lágbára jù lọ, tàbí kó má rí arábìnrin kan tí ó jẹ́ olùgbàgbọ́ òdodo tó lè bọ́ òkun ẹrú kó lọ́rùn rẹ̀. Ǹjẹ́ tó bá ń bẹ nínú ìṣesí bẹ́ẹ̀, wọ́n ní yóò wá bọ́ sí abala ìtanràn ẹlẹ́kejì. Ìtanràn ẹlẹ́kejì náà ni pé tí ò bá lágbára láti bọ́kùn ẹrú kúrò lọ́rùn obìnrin tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, ǹjẹ́ yóò gba ààwẹ̀ oṣù 2 gbáko láláì fi gbà kan fi jẹun, yóò máa gba ààwẹ̀ náà títí oṣù 2 gbáko yóò fi wá bá. Tí ó bá lọ jẹun àbí ó lọ jọ̀sán nínú ọjọ́ kan, yóò tún tún bẹ̀rẹ̀ títí oṣù 2 gbáko yóò fi gba ààwẹ̀ nínú rẹ̀. Bí ò bá wá ní agbára láti ṣe ìhun, yóò wá bọ́ sí abala ìtanràn ẹlẹ́kẹ̀ẹ́ta tí ń túmọ̀ sí wípé yóò fún 60 èèyàn 60 èèyàn ní oúnjẹ, ní oúnjẹ tó jẹ́ oúnjẹ àtàtà. Èyí náà ni ìtanràn tí ń bẹ fún irú ẹni bẹ́ẹ̀ tó bá lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní ti gbàgbé ní ọ̀sán oṣù Ramadan. Tó bá ṣe ká ní pé aláàwẹ̀ ó jẹun ni tàbí ó mu nǹkan lẹ́ni tó gbàgbé ní ọ̀sán oṣù Ramadan, ǹjẹ́ kí ó máa bá àwẹ̀ náà lọ nítorí pé fa innama at'amahu Allahu wa saqa, Ọlọ́run ó wu Ọlọ́run ọba kí ó fún lóúnjẹ jẹ ni, ó sì wu Ọlọ́run ọba kí ó fún ní nǹkan mu ni. Irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ rẹ̀ kò bàjẹ́, kó máa bá àwẹ̀ náà lọ. Apá kan nínú àwọn ọmọ èdè ènìyàn wọ́n wá ń ṣe ohun fàǹfà láàrin ara ní pé ẹni tó ṣe ká ní pé ó bá ìyàwó rẹ̀ ní àjọṣepọ̀ ní ti ìgbàgbé, àtẹni tó mu nǹkan àbí tó jẹun ní ti ìgbàgbé, àwọn méjèèjì ìgbàgbé ló ṣe wọ́n. Kí ló wá dé tó ṣe ká ní pé ìdájọ́ náà ó yàtọ̀ sí ara wọn? Ìní àwọn àáfàá wọn wá ṣe lálàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ wípé lótìtọ́ àwọn méjèèjì wọ́n ń bẹ nínú ìgbàgbé, ṣùgbọ́n qala al-ulama al-jima'u aqwa minal aqli wash-shurbi lidhalika qala rasulu sallallahu alayhi wa sallam alayhi al-qada'u wal-kafara.
Allahu akbar.
Wọ́n ní àwọn olùmọ̀ wọ́n fi lélẹ̀ fún wa, ẹnu wọn kò lórí wípé bíbálòpọ̀ pẹ̀lú obìnrin ní ó ní agbára ju kí èèyàn máa jẹun lọ. Àwọn olùmọ̀ ẹnu wọn kò lórí wípé bíbálòpọ̀ pẹ̀lú obìnrin ó ní agbára ju oúnjẹ jíjẹ lọ àti nǹkan mímu lọ, nítorí pé ìgbádùn tí ẹ̀dá máa rí níbi bíbálòpọ̀ pẹ̀lú obìnrin, ìgbádùn ọ̀hún ó ní agbára ju ìgbádùn tá a máa rí níbi jíjẹ àti mímu lọ.
Allahu akbar.
Iná ló fà á ní òfin náà fi wáyé pé ẹni bá jẹun àbí ó mu nǹkan ní ti ìgbàgbé kó máa bá àwẹ̀ náà lọ, ṣùgbọ́n ẹni bá lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní ọ̀sán oṣù Ramadan lẹ́ni tó gbàgbé, àwẹ̀ náà ń bàjẹ́, bẹ́ẹ̀ sì yóò tún tanràn gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. Títàràn náà kò ní wá ṣe ẹ̀ṣà ń tó bá wù nínú rẹ̀. Abala àkọ́kọ́ ni yóò kọ́kọ́ ṣe náà, yóò bọ́kun ẹrú kò lọ́rùn obìnrin lọ́gbà ẹ̀wọ̀n. Bí ò bá wá ní agbára ni yóò wá gba àwẹ̀ oṣù 2 gbáko, kò bá ní agbára yóò wá fún 60 ènìyàn ní oúnjẹ. Hukmul jima'i muta'ammidan. Nísìnyí ìdájọ́ tí ń bẹ fún ẹni tó bá máàmá tó fi wọlé tọ̀ ìyàwó rẹ̀ ní ọ̀sán oṣù Ramadan, tí ó bá lọ wáyé tọ̀ máàmá. Man ajma imra'atahu muta'ammidan fi nahari Ramadan la yajibu alayhi qada'un wala kafara. Wọ́n fi yé wa wípé ẹnikẹ́ni tó bá máàmá, la ilaha illallah, tó wá lọ súnmọ́ ìyàwó rẹ̀ tó ní àjọṣepọ̀ pẹ̀lú rẹ̀ ní ọ̀sán oṣù Ramadan, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní kò sí ìtanràn kan tí ó fẹ́ ṣe. Ó ti fi ọ̀kan nú àwọn ẹ̀ṣẹ̀ ńlá gbáǹkọ́gbì ó fi ṣe Ọlọ́run ọba. Kódà tó bá fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi gbààwẹ̀, kò lè fi rọ́pò ọjọ́ kan oṣù tó mọ̀ọ́mọ̀ tí ó fi ba àwẹ̀ jẹ́. Liqawlihi sallallahu alayhi wa sallam, man aftara yawman min ramadana bila udhrin lam yaqdihi siyamu dahri wa in samahu. Ìtọ́ka yìí wọ́n ní ń bá gbogbo ẹni tó ṣe ká ní pé ó mọ̀ọ́mọ̀ tó fi fi àwẹ̀ sílẹ̀ láti fi má gba àwẹ̀ náà. Wọ́n ní tó bá ṣe ká ní kó mọ̀ọ́mọ̀, ǹjẹ́ kó mọ̀ pé òun ti fi ẹ̀ṣẹ̀ ńlá gbáǹkọ́gbì tó ń fi ṣe Ọlọ́run ọba, yóò lè fún láti fi rí ìdáríjì níwájú Ọlọ́run, nítorí pé tó bá tẹ̀ fi gbogbo ọjọ́ ayé rẹ̀ fi gbàwẹ̀, kò lè rọ́pò ọjọ́ kan ṣoṣo tí kò fi gbàwẹ̀ nínú oṣù Ramadan. Ìtọ́ka rẹ̀ náà ni àsọ́lẹ̀ ànábìyà Muhammad tí ànábì ń sọ fún wa yìí pé ẹni tó bá já àwẹ̀ kan, tó já àwẹ̀ kan nínú àwẹ̀ oṣù Ramadan lẹ́lẹ́yìn ní àwíjàre kan, ó ṣeé ṣe kó màmá kó jẹun ni o, àbí ó ṣeé ṣe kó màmá kó mu nǹkan, àbí ó ṣeé ṣe kó màmá kó ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní ọ̀sán oṣù Ramadan.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní kódà tó bá fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó kù fi gba àwẹ̀ láti fi san àwẹ̀ ọjọ́ kan oṣù tó fi í lẹ̀, wọ́n ní Ọlọ́run ọba kò ní gbà á lọ́dọ̀ rẹ̀. Nídìí eléyìí, ẹ dákun, ẹ jẹ́ kí a máa ṣe àkíyèsí dáadáa. Ọlọ́run ọba kí ó kọ́ oníkálukú wa máa ń ṣe kí nǹkan kan kó má tàn wá, ká lọ màmá ká jẹun, àbí ká màmá ká mu nǹkan, àbí ká màmá ká súnmọ́ ìyàwó wa, ká mọ̀ pé a ti fi ọ̀kan nú àwọn ẹ̀ṣẹ̀ ńlá gbáǹkọ́gbè a fi ṣe Ọlọ́run ọba. Ọlọ́run kó kọ́ oníkálukú wa máa ń ṣe.
Àmín.
Jàmá ọlọ́kùnrin àti lóbìnrin, mú ká ní pé ìdánilẹ́kọ̀ọ́ wa ti ọjọ́ ìní ibí yìí náà ni a dá dúró sí. Ìṣẹ́jú 7 gbáko náà ni ń kù fún wa báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ sálámà sí wa tàbí ẹ ní ìbéèrè kan méjì tí ẹ fẹ́ béèrè lórí wáàsí tí ẹ ṣe, 88 17 tàbí 074 85 62 95, 88 17 tàbí 074 85 62 95 náà ni àwọn nọ́mbà tí ẹ tẹ̀ tí ẹ fi wọlé. Àfi àkókò yìí àfi kí ìyá wa Elhaja Saizonu láti Àwìnjì lọ́hùn, Ọlọ́run kó bá a dúró tì wọ́n, iṣẹ́ ìṣe wọn kó bá a fà bákà sí i.
Àmín.
Alhaja wa ya Kìfá láti àdúrà lọ́hùn, asálámà sí ẹ̀yìn náà, ẹ kú òǹgbẹ, Ọlọ́run bá kó kàwá kún àwọn ẹni tí wọ́n bá délẹ̀ pẹ̀lú ìdùnnú àti ayọ̀. Bákan náà ìyá wa Alhaja Wàsíà, asálámà sí ẹ̀yìn náà, Ọlọ́run bá kí ó fún wa ní àlàáfíà tó péye, iṣẹ́ ìṣe oníkàlùkù wa kí ó fi àlùbáríkà sí.
Allahumma àmín.
88 17 tàbí 074 85 62 95 náà ni àwọn nọ́mbà tí ẹ tẹ̀ tí ẹ fi wọlé. Ìṣẹ́jú 5 gbáko náà ní ń kù báyìí.
Àwa tí a fẹ́ dá sí orí ètò yìí, mo ká ní pé àwẹ̀ náà ti ń lọ díẹ̀ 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 o látọjọ́ yìí, òun fò ní dọ́là, ń ó dá sí, ń ó dá sí, ó fẹ́ kọ́ Ọlọ́run ọba nífà ni. Àwẹ̀ náà ti ń lọ sí ìparí báyìí o. Díẹ̀ tí ọba náà yọ̀ǹda fún ọ mu nínú rẹ̀ kò fi wá dá sí orí ètò náà. Ọlọ́run ọba ó ṣe tán láti dáríjì wá, ó ṣe tán láti fún wa ní gbogbo ohun tí à ń fẹ́, ẹ̀dùn ọkàn wa. Ọlọ́run ọba kí ó mú ṣe fún oníkálukú wa.
Àmín.
88 17 tàbí 074 85 62 95. Ṣíwájú kí ìpò tó wọlé, ìṣẹ́jú 4 gbáko náà ní kù. Á sọ fún amójú ọ̀rọ̀ wa kí ọba gbóhùn sókè díẹ̀, à ń bọ̀ wá.
لا إله إلا الله.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala rasulillahi sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, tẹ́ ń fi ìfẹ́ Ọlọ́run ọba tẹ́ fi ń bá wa bọ̀ lójú iléeṣẹ́ wa Radio Nur nípa àwọn ètò wáàsí tí a máa ń ṣe ní gbogbo ọjọ́ àlàrúbá, ẹ̀yẹn mẹ̀kúrẹ́dì. A ní ká fi tọ́ yín létí wípé program ètò wáàsí wa ní èdè Yorùbá nínú oṣù Ramadan ti ọdún yìí yóò máa wáyé ní gbogbo ọjọ́ Jímọ̀ àti ọjọ́ Sátidé, aago 11 sí aago 12 ó kù ìṣẹ́jú 10. Èyí àǹfààní ńlá ni fún wa láti fi máa gbọ́ àwọn ètò wáàsí àti ìdánilẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀ kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dá sí ètò Ọlọ́run ọba, tẹ́ ẹ fẹ́ dá sí ojú ilé iṣẹ́ wa kí wàásí tó máa wáyé lẹ́ẹ̀mejì.
Náà gbogbo ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀wọ́n jùlọ, mo ká ní pé ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá sórí afẹ́fẹ́ yìí ó ti yé oníkálukú wa. Ọlọ́run ọba jẹ́ kí ó ṣe wá láǹfààní. À ń dúró de àwọn ìpè, ṣùgbọ́n ìpè kò wọlé.
Àmín.
Ọlọ́run ọba kí ó kọ́ wa máa ń ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dá sí orí ètò náà, ẹ má gbàgbé o, àwẹ̀ náà ti ń lọ sí ìparí báyìí. Tó bá tẹ̀ jẹ́ ṣẹ́ńgì díẹ̀ ni kẹ́ ẹ fi dá sí ọ̀rọ̀ Ọlọ́run ọba. 88 17 tàbí 074 85 62 95 náà ni nọ́mbà tí ẹ tẹ̀ tí ẹ fi wọlé. Àbí tá a bá ti parí ètò náà bó ṣe, o lè pe nọ́mbà náà, ìrànlọ́wọ́ tó wọ́n fẹ́ ṣe, Ọlọ́run ọba yóò tì ọ́ lẹ́yìn. Èyí tá a gbọ́, Ọlọ́run ọba kí ó má ṣe ní àgbọ́mọ fún wa. Àwa náà tí a sọ má ṣe ní àsọmọ fún wa.
Àmín. Allahumma àmín.
Á tún pàdé tó bá ti di ọjọ́ Jímọ̀ tí ń bọ̀. Ọlọ́run ọba kí ó gùn wá lẹ́mìí. Rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana hab lana min azwajina wa zurriyatina qurrata ayun waj'alna lil muttaqina imama. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
لا إله إلا الله. لا إله إلا الله.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala rasulillahi sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, tẹ́ ń fi ìfẹ́ Ọlọ́run ọba tẹ́ fi ń bá wa bọ̀ lójú iléeṣẹ́ wa Radio Nur nípa àwọn ètò wáàsí tí a máa ń ṣe ní gbogbo ọjọ́ àlàrúbá, ẹ̀yẹn mẹ̀kúrẹ́dì. A ní ká fi tọ́ yín létí wípé program ètò wáàsí wa ní èdè Yorùbá nínú oṣù Ramadan ti ọdún yìí yóò máa wáyé ní gbogbo ọjọ́ Jímọ̀ àti ọjọ́ Sátidé, aago 11 sí aago 12 ó kù ìṣẹ́jú 10. Èyí àǹfààní ńlá ni fún wa láti fi máa gbọ́ àwọn ètò wáàsí àti ìdánilẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀ kan.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dá sí ètò Ọlọ́run Ọba, tẹ́ ẹ fẹ́ dá sí ojú ilé iṣẹ́ wa kí wàásí kó máa wáyé lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀, Ọlọ́run Ọba yóò bo oníkálukú wa ní àṣírí. À ń retí ìrànlọ́wọ́ yín lórí nọ́mbà Airtel Money 074 85 62 95. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Do the